Bàdá mi, ọkọ̀ tó yọ̀ sí ọkọ̀ rọ́pò, many happy returns, Sunday òòṣà kan ṣoṣo. Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday Igboho.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yọ́ ajé àtúnkìra wa kú àtàárọ̀, ẹ̀kú weekend, ẹ̀kú àlàjá òpin ọ̀sẹ̀ àbí ẹ̀kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ìsinmi aláyọ̀ náà ni yóò jẹ́ fún wa. Ọ̀la ní àyájọ́ ọjọ́ ìbí ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀tọ̀ ó yẹ ká jọ ṣe àjọyọ̀ pẹ̀lú Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Happy birthday to you.
Lóòótọ́ lọ wà ní dùbúlẹ̀ àìsàn, tá a sì nígbàgbọ́ wípé ara rẹ̀ ó yá láyọ̀ àtàláfíà.
Sunday
Celebrate you, my brother.
Adéyẹmọ.
We appreciate you, Baba Adami.
Happy birthday to you.
Ọkọ̀ Olúwa tó yọ̀ sí, happy birthday to you.
Sunday Igboho.
Ọkọ̀ rọ́pò, many many happy returns.
Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday Igboho. Àṣeyìí sámọ́dún o, bàbá dámẹ́, ọkọ̀ tó yọ̀ sí ọkọ̀ rọ́pò, many happy returns, Sunday òòṣà kan ṣoṣo. Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday Igboho.
Òní lọ́jọ́ Àbámẹ́ta. Mo kí gbogbo etí tí ń gbọ́ mi, mo kí gbogbo ojú tí ń wò mí. Ayọ̀ àti ìdùnnú ni kó fi lé wa ṣe ibùgbé. Wàhálà àti ìdààmú ò ní mọ̀nà lé wa. Ẹ̀sẹ̀ ẹ̀kú ojoojúmọ́, ẹ̀kú àtìgbàdégbà. Mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi celebrate ẹ̀gbọ́n mi ni o, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀la làyájọ́ ọjọ́ ìbí ẹ̀. Òní làwa ti bẹ̀rẹ̀ tiwa, that is, tàbá ní kọ́dọ̀la yóò ti máa wọ́lù kọlù mọ́ra wọn. Ẹ mọ̀ wípé ẹni tó bá jẹ́ pàtàkì ìdúró lórí ẹ̀mí ẹni ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àlàáfíà Ọlọ́run alààyè kó wá orí, ojú rere àtàánú ẹ̀ kọ́rọ̀gbà yí ọ̀ká, ààbò ìṣọ́ ẹ̀ tó lágbára kọ́mọ́kákò lórí ọmọ Adéyẹmọ níbikíbi tó bá wà lónìí. Omi ara àtẹ̀jẹ́ ara rẹ kó gba ìwòsàn, kó gba ìdáǹdè lágbára Ọlọ́run. Happy birthday to you, sir. You are the son of this day.
Ẹ kú oríire o.
Congratulations.
Àti ọ̀kí ọ.
Happy birthday to you.
Ẹlẹ́ òní jáse mọ́.
You are the son of this day.
Wọ́n gbọ́wọ́ gẹ́gẹ́ kó tó.
Congratulations.
Ọkú oríire o.
Happy birthday to you.
Ewu o.
Òní lọ́jọ́ ìbí ẹ. Oko àṣeyẹ.
Kó o sì kíákíákíá.
Ẹ̀mí aṣọ pọ̀ ẹ̀ o.
Wọ́n gbọ́wọ́ gẹ́gẹ́ kó tó.
Òní lọ́jọ́ ìbí ẹ. Oko àṣeyẹ.
Happy birthday o.
Ẹ̀mí aṣọ pọ̀ ẹ̀ o.
Ẹ kú oríire náà.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí ọ̀rọ̀ tuntun.
Ìṣòro oko abẹ́ta gùdùgùdù.
Gúdúgúdú.
Ata àtòkùn ó di ntẹ̀pà.
Bó ti rí nu.
Ìpàkẹ́ ìpàkàn lọ́ta tán fi bí jánjan gbàdé.
Kábà kàdá.
Ẹ̀dá ẹni òdúkọ̀. Ohun tá a bá gbé wálé ayé ni tẹ́ni.
Kádàrá nù.
Ẹbọ jíjẹ kì í hogún.
Iṣẹ́ tí ẹ ní.
Òkú jíjẹ kì í wàkàlà.
Èmi favourite ẹ ní.
Òjì ńlá òkú kórèbè sáré fóòrùn.
Àjọ wà fún bàbá ni.
Mẹyẹ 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 mi gbẹ́gẹ́.
Ọdún gbọ́dọ̀ jáde.
Ẹkùn olókèrè wèé jèrò.
Bàbá ọkọ mi jáde.
Ọ̀tọ̀ bọlé famọyọ.
Sákì o.
Òrùn kò yànmùyànmọ́ fẹ́ sọ̀rọ̀.
Ọdún gbọ́dọ̀ bóde.
Ọ̀rọ̀ ìgbénú kọ́.
Ó jẹ́rìí ẹ̀.
Olóyè Sunday Adéyẹmọ ní sọjọ́ ìbí.
Igbó òòṣà.
Ìgbòho ṣàlólé ọdún kan sí lókè pẹ̀.
Bàbá o.
Ọjọ́ 10 oṣù 10 ọdún 1972 ni wọ́n bí ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéyẹmọ, tó ké hàn ẹ́ hàn ẹ́ hàn ẹ́ Káàbọ̀.
10 10.
Ọmọ tuntun, àlejò ayé.
Ọmọ tuntun.
Wọn ló lórí ire ọmọ lọ́wọ́nú ẹbí aládìkún wá.
Lọ́pọ̀kọ̀ ní.
Wọn lógo ìlú Ìgbòho lọ́wọ́lé ayé wá o.
Àsọ̀tọ̀ ni.
Tẹ̀bí tara ní kí wọ́n kú ọwọ́ lómi.
Bẹ́ẹ̀ kú oríire o.
Sórí tí ó jọba inú agogo dẹni tí wá.
Ibẹ̀ ni o.
Ọrùn tí ó lè jìgbàrà ìlẹ̀kẹ̀.
Káàbọ̀ àkàndá.
Bèbè ìdí tí ó lò mẹ́sàájì.
Inú agogo dẹni.
Aṣọ ọba tí kò ná yanranyanran.
Tí kò ná yiniyini.
Inú agogo dẹni.
Bẹ́ẹ̀ ni náà.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìkókó àná ń dàgbà.
Ó ń dàgbà.
Sunday Adéyẹmọ kò ní màjèsé.
Sunday Igboho.
Ó kò lọ́mọ àgbékọ́rùn roko.
Ọmọ Akíndàgbà.
Ó ń dàgbà, ó ní nǹkan àgbà lọ́wọ́.
Ó tún tu tàbí.
Ṣé bá a ní nǹkan àgbà bí èwe làárí?
Bó ti rí nù.
Lèmi fi ń bá fògbó fọlọ́run.
Èmi náà bá dúpẹ́.
Ìwòye ìsín, inú ilé rẹ ló ti ṣe àyájọ́ ọjọ́ ìbí rẹ. Ìwòye ìdúnta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, inú ilé ló ti ṣe, tó ń jó, tó ń yọ̀, títẹ̀bí tará tọ̀rẹ́ tí wọ́n ń kú ọ kí ẹ kú oríire. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí náà kì í sòpin lágbára Ọlọ́run. Ìgbà tó bá ṣe tàmọ́dún, nínú ilé rẹ náà ló ti ṣe lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ fínní lògbòlògbò yín nínú kì í ṣe ọ̀rọ̀ gbóní jìgìjìgì gbé ni mi lágbára Ọlọ́run. Ilé ìtọ́jà jù òun náà ni àlàáfíà ọmọ Adéyẹmọ. Bá a ṣe ń kí ikú ayẹyẹ àjọ̀dún ọjọ́ ìbí, tá à ń kí ikú ayẹyẹ àjọ̀dún orí kádún lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ kan náà ni ká máa bẹ̀bẹ̀ fún àlàáfíà tó péye fún ọmọ Adéyẹmọ. Ọdọọdún lọ́dún pewé, ọdọọdún lèrò wá ń wà, ọdọọdún ni sápó ń rúwé, ànímọ́ ànímọ́ laṣọ àlùbọ́sà, ọdọọdún là á rórógbó, ọdọọdún là á ráwùsá, ọdọọdún là á rọmọ obì lórí àtẹ. Bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Ọdọọdún ni rúlá sogún, ọdọọdún ni yèyé sọgbọ̀n, ọdọọdún làbíyáyá sàádọ́ta. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tó o bá lò gba ọdún láyé, ẹni ni àgbófọwọ́páwú, àgbófẹ̀rìgì jóbi lágbára Ọlọ́run. Kọ́ pẹ́ bí pẹ́ ṣe ń pẹ́, àjẹgbó àjẹtọ́ òun náà lọ́ọ́ jẹlé ayé lágbára Ọlọ́run. Gbogbo ogun tó bá dojúkọ náà ló máa ṣẹ́gun ẹ̀. Gbogbo ohun tó bá wà lójú ọ̀nà òun náà ni ó máa kákò fún ọmọ Adéyẹmọ. You are a freedom fighter, olóòótọ́ ìlú nìkàlú. Gbogbo ayé mọ rírì ẹ, gbogbo ọmọ Yorùbá, gbogbo ìran Yorùbá ni wọ́n mọ rírì ẹ. Ó ti wà nínú àkọọ́lẹ̀ pé lásìkò báyìí, ẹnìkan jẹ́ báyìí tó dìde fún ìran rẹ̀ lásìkò báyìí láti gbèjà wọn. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Happy birthday to you, sir. I wish you many, many happy returns in long life, with long life and prosperity. Ò tí ì ga rárá, ọ ga ò ní gàgà lálá, torí lálá ní lọ sókè yìí tún padà wálẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo èso tó tara rẹ̀ jáde ò ní mọ̀nira, ò ní gbèsìn, ò ní gbégbìn. Gbogbo àwọn ìyàwó, gbogbo àwọn ọmọ, lágbára Ọlọ́run, wọ́n ga, wọ́n jù ọ́ lọ. Àánú Ọlọ́run alààyè kò ní fi ọ́ sílẹ̀. Ọlọ́run ó dùn mọ̀mọ́ nínú, Ọlọ́run ó fi mọ̀mọ́ lọ́kàn balẹ̀. Á tó wọ́n gbé lágbára Ọlọ́run. Ìyá ò tí ì dàgbà, kí lọ́jọ́ orí wọn? Wọ́n ẹ̀sẹ̀ délé ayé ni. Lágbára Ọlọ́run, wọ́n dàgbà, wọ́n dògbó, á tó wọ́n gbé lágbára Ọlọ́run. Mo ní kí n sáré wá ṣe lẹ́yìn in advance láti jẹ́ kí ẹ̀gbọ́n mi ọmọ wípé àgbàgbé ẹ̀, a wà lẹ́yìn rẹ̀, a dúró tì í, à ń bẹ pẹ̀lú ẹ̀, because ìyá tara rẹ̀ kọ́ ní jẹ́bi tó wà, ìyá gbogbo wa ni. Ojú wa ló ń ṣe, ò sójú ara rẹ̀. Ìfẹ́ wa ló ní, kì í ṣèfẹ́ ara rẹ̀. O kì í ṣe onímọ̀ tara ẹni nìkan. Afúnni má sìrègùn ni ọ́, afúnni má wo bẹ̀ ni ọ́, fúnni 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 ni ọ́. Bẹ́ẹ̀ ni olóore kan ò ní kú sípò kà lágbára Ọlọ́run. Wọ́n sọmọ lóòkú, bẹ́ẹ̀ ni nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké. Bọ́jọ́ òní bá tilẹ̀ korò, mo gbàgbọ́ ọ̀la wá dára. So happy birthday to you lẹ́ẹ̀kan sí sà, in advance ni o. Ọ̀la gangan làyájọ́ ọjọ́ ìbí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Happy birthday to you in advance. Ẹ mo mọ̀ pé kínní yóò dọ́dọ̀ yín. So èmi àbúrò yín, ọmọ ìyá yín, ọmọ ìyá Ìgbòho, Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Òun náà ló ń kí bó tiẹ̀ jẹ́ wípé inú wa ò fi gbogbo ara dùn, ṣùgbọ́n a sá àgbà kámú, a sì nírètí, a sì nígbàgbọ́. Bẹ́ẹ̀ ni, because n ti ń ṣẹlẹ̀ kọ́ ló yẹ kó máa ṣẹlẹ̀, níbi tẹ́ wa ń kọ́ ló yẹ kẹ́ wa. Ànígbàgbọ́ wípé bẹ́ẹ̀ yóò ṣe ta ló mọ eléyìí tí ì bá ṣe Ọlọ́run ọba tí fi ní pamọ́ kí ọwọ́ ọ̀tá ọmọ bá ká ni, òun náà lọ́ba tá à ń dúpẹ́ fún, because ó ní ìdí fún ohunkóhun. Ẹ̀já nígbàgbọ́ nínú Ọlọ́run. So once again, happy birthday to you, sir. Pápápá òun náà ni mo fẹ́ ṣe, ọkàn wù mí láti wá kí in advance ni. Happy birthday to you, ọmọ aládìkún ládéládé ládé aláàfin ọ̀ládé adé aládìkún náà la gbà fáláàfin Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. You are a living legend and hero. Generation yóò ní gbàgbé rẹ láéláé. Yes, generation yóò ní gbàgbé rẹ. Ó ti wà lákọọ́lẹ̀, ọmọ tí wọ́n bí ó sì ń padà bọ̀ wá gbọ́ nípa orúkọ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lágbára Ọlọ́run, ojú ọ̀padà tó ń ra rí, ẹlẹ́sìn ọ̀sọ̀kalẹ̀ tójú ọ̀padà tó ń ra rí. Gbogbo àwọn abínúkù rẹ lọ́lọ́run ó fìyà jẹ. Gbogbo àwọn èèyàn tí ń dunnú sí ìṣubú rẹ lọ́lọ́run ó fìyà jẹ. Gbogbo àwọn tó dúró tì ọ́ pátápátá lọ́lọ́run ò ní dá dá bùkátà wọn nígbà kọ̀ọ̀kan. Gbogbo wọn pátá Ọlọ́run ní sẹ́nu iṣẹ́ wọn, Ọlọ́run ó ṣe iṣẹ́ wọn láṣepé ni lágbára Ọlọ́run. Àwọn èèyàn fẹ́ràn rẹ, àwọn èèyàn dúró tì ọ́, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ, àwọn èèyàn sì nígbàgbọ́ nínú rẹ. Àwọn èèyàn ọ̀dẹ̀ yé jẹ ọ̀rọ̀ rẹ lẹ́nu, àwọn èèyàn kan ò yé jẹ ọ̀rọ̀ rẹ lẹ́nu lójoojúmọ́. Ìgbà ọdún ọdún kan ni, bọ́ ọba ló gba ọdún láyé ìní ni. Àwọn mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá ń kí ẹ̀gbọ́n mi kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ in advance, torí pé ọ̀la òde yìí náà ló máa wáyé, which is ọjọ́ 10 oṣù 10 náà làyájọ́ ọjọ́ tá a bí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Pẹ́pẹ́ lowó ṣe ń lé arọ́, àlògbó àlòtọ́ ni gbà á lọ́pẹ́. Lágbára Ọlọ́run, àgbófọwọ́ páwó, àgbófẹ̀rìgì jóbe, kẹ́ẹ̀pẹ́ bí ewé àpẹ́, kẹ́ẹ̀tọ́ bí ewé atọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kẹ́ẹ̀gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ẹ̀gbó bí olúgbòǹgbò ti gbò, kẹ́ẹ̀gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ́wú Sunday sọ́rùn, ọmọ wù ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní. Lágbára Ọlọ́run, bọ́ọ̀ bá ló gba ọdún láyé, èní ni.
Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday Igboho. Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday Igboho. Àṣeyìí sàmọ́dún o bàbá dàmí, ọkọ̀ tó yọ̀ sí ọkọ̀ rọ́pò, many happy returns, Sunday òòṣà kan ṣoṣo. Happy birthday to you, Sunday Adéyẹmọ. Happy birthday to you, Sunday.
Thank you, God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹnìkan sílé ayé yín. Bye for now.